Ọlọ́run má jẹ́ àṣàṣedànù. Ṣe rí Gbọ́tèmi nínú Àlìkámà, ó mà ṣàṣedànù lórí Ṣìndára. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú mi tipẹ́, mo bá ṣe máa ṣe bí fẹ́yin tẹ́ bá fẹ́ rí Àlìkámà apá kejì wò lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún, ẹ̀yin ṣàtìtẹ̀ apá kejì sí abala ìrísí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Níbo láti wá ń ṣe àfihàn Àlìkámà fún ẹ̀yin tí ẹ bá ti wò? Lórí Muy Authentic TV lẹ ti máa rí wo, Muy, Muy Authentic TV, níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ máa bọ̀, ẹ wá gbọ́ kí ló máa ṣẹlẹ̀ nínú apá kejì. Nǹkan tèmi lérò wípé ó máa ṣẹlẹ̀ òun leléyìí. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ kí ẹ̀gbọ́n wa Muy, bàbá wa Muy, torí wípé ó tójọ́ mẹ́ta tá a rí wọn. Àwọn tálápá dúpẹ́ ni àwọn torí nìyẹn. Ẹ jẹ́ kí n kí wọn, ẹ jẹ́ kí n sá wọn. Àwọn bàbá mi nìyẹn, àwọn ọmọ Ẹ̀gbá nìyẹn o. Ẹ̀hẹ́n, torí pé wọ́n tún kí wọn ní ọmọ Ẹ̀gbá nínú eré àgbéléwò yìí. Ẹ jẹ́ ká má bàa lọ, ẹ̀yin tèmi. Kípa máa ṣẹlẹ̀ sí Ṣìndára? Kí ló máa ṣẹlẹ̀ sí Gbọ́tèmi? Gbọ́tèmi máa ṣàṣedànù kẹ ládùúrú owó yìí ò ná. Ó máa ṣe o, àánú Gbọ́tèmi máa ṣe mí o. Ládùúrú owó yìí ò ná, ó náwó, ó nára, gbogbo ẹrù ná, kó wá jẹ́ pé kò máa ṣàṣedànù bẹ́ẹ̀ yẹn. Ẹ dúró ná, báwo ni Ṣìndára náà ṣe ti rí ẹni tó ń fẹ́? Ṣé ó ti ń fẹ́ ẹni yẹn tẹ́lẹ̀ before she go crazy ni, àbí lẹ́yìn tó ya wèrè tó ara ẹ̀ yá yìí lórí ẹlòmíì? Ṣé she dey go out? Báwo ló ṣe wá pàdé bọ̀dá Láti, ìyẹn Lateef Adédìméjì? Torí àyè mọ orúkọ Lateef Adédìméjì nínú eré àgbéléwò yìí. So Gbọ́tèmi náà, kí ló ṣe Gbọ́tèmi tó ní òun ò nífẹ̀ẹ́, òun ò love? Ṣé bóun náà sọ pé òun ò love? Why tó ṣe wá jẹ́ all of the sudden? Bóyá nǹkan tí ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ sọ, bó dẹ̀ ṣe rí wí, bí àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe accept ẹ̀ wípé wọn ò fojú wèrè wò mọ́, bí òun ló ṣe wò wípé kóun change mind òun, pé kóun fẹ́ Ṣìndára. Hey, Ṣìndára máa ń dára o, ara oríṣiríṣi nìkan Ṣìndára. Ẹ́ ìgbà tí ó pàdé Láti, bọ̀dá Láti, n kò mọ̀gbà tó pàdé ẹ̀, ìyẹn ni mo ṣe ń ṣe mathematics. Kí ló máa wá ṣẹlẹ̀ nígbà tí Gbọ́tèmi mú ring dání nísìn, ó ti jábọ́ lọ́wọ́ ẹ̀? Ṣé Gbọ́tèmi ṣe máa explain pé ẹ "I love you", ẹ kíníkan kíníkan? Ṣìndára máa wá sọ wípé, "Ah, nígbà tí mo ti show ẹ̀ sí ẹ, you did not reciprocate," lòun ṣe wò wípé kóun tẹ̀ sí, kóun yà tètè bá ẹsẹ̀ òun sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, láàrin èmi àti yín, kí lẹ́yìn lérò wípé ó yẹ kí Gbọ́tèmi ṣe? Ṣé ó yẹ kó sọ fún pé kó wáá fi ẹni tó ń fẹ́ lẹ̀ ni, wípé òun máa fẹ́ ẹ, wípé torí òun ò lè ṣe nǹkan tí òun ṣe yẹn kóun ṣe lásán, torí ó náwó, ó náwó no be small, tí business ẹ̀ gan fẹ́ run down lórí pé ó ń tọ́jú ẹ̀? Ẹ má tún gbàgbé pé ní ọjọ́ kan tó fẹ́ lọ gbaṣẹ́, Ṣìndára yìí jẹ́ kó lose iṣẹ́ yẹn. Ó ṣeé ṣe kó lose iṣẹ́ yẹn ṣá. Anyway, so time tó ti fún Ṣìndára, gbogbo everything, gbogbo sacrifice ẹ̀, ṣó kọ̀ máa lọ bẹ́ẹ̀ ni, àbí ó kọ̀ ṣe fún ìyá yẹn, ìyá torí ìyá gan náà ò jẹ́ kó gbádùn? So ẹ̀yin tèmi, láàrin èmi àti yín, kí lẹ lérò pé yẹ kí Gbọ́tèmi ṣe? Ṣé nǹkan tí Ṣìndára ṣe yẹn, ṣé ó dáa? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí yẹn, comment section, torí pé èmi náà máa fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín. Àti pé àwọn èèyàn wa yìí, àwọn tó máa ń ṣeré àgbéléwò yìí, wọ́n máa ń padà wá sórí ìkànnì wa láti wá wo nǹkan tẹ́yin náà sọ, torí wípé ó máa ń ràn wọ́n lọ́wọ́ nígbà míì, àwọn náà máa ń fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ wa. Bó ṣe jẹ́ nìyẹn. Èmi lérò wípé Gbọ́tèmi ò ní ní choice, torí pé ó dà pé ó máa faraya, ó máa bara jẹ́, ó máa jà gidi pé òun gbọ́dọ̀ fẹ́ Ṣìndára, kò lè ṣe àwọn nǹkan yẹn lásán, torí wípé ọkàn ẹ̀ ti padà ṣí nísìnyí. Ó yé yín, ọkàn ẹ̀ ti ṣí wípé òun fẹ́ nífẹ̀ẹ́, ó ti nífẹ̀ẹ́ Ṣìndára. Ǹjẹ́ Ṣìndára máa wá gbọ́? Ṣé Ṣìndára ò ti ta ọkàn ẹ̀ fún ẹlòmíì báyìí? Gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná o. Ẹ̀yin tèmi, a ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ bá rò nípa eré àgbéléwò yìí. Gẹ́gẹ́ bí mi dẹ́ ṣe máa ń sọ pé ẹ ti apá kejì sí abala ìrísí, torí kèmí lè ta yín lólobó tí wọ́n bá ti ń ṣe àfihàn apá kejì, torí wípé YouTube gan lè má ṣe àfihàn ẹ̀ fún yín, torí wípé èmi dẹ̀ rèé, àwọn èèyàn yìí lèmi ń tẹ̀lé, lèmi ń ṣe kínní, mo máa ń lọ wo channel wọn ni mo fi máa ń rí update. So àwa máa ń rí update, ẹ̀yin lè má rí update, torí wípé láàrin kan YouTube làwa, ó yé yín. So èmi máa ń rí update ni mo fi máa mọ̀ pé okay, time yẹn máa ṣe wọ́n máa so. Tó bá dẹ̀ ti gbé síta báyìí, èmi máa ń tẹ̀ sí yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀, àwọn tó wà pẹ̀lú mi tipẹ́ ti mọ̀ wípé bá a ṣe máa ń ṣe níbí báyìí nìyẹn. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, àní rí jù báyìí lọ ní abala tòní. Èmi máa sọ pé ibi tẹ́tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí.
Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe tó fẹ́ràn yẹn. Ó dàbọ̀.